Tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ó dà, ẹ kú ilé gbogbo kan tí ẹ lórí ọ̀fẹ́ láti túmọ̀ wà fún ti tòní. Bíbélì tèmi fi yé mi wípé ní àwọn tá a gbẹ́kẹ̀lé Olúwa, a ó dàbí òkè Síónì tí a kò lè ṣe kíni, tí a kò lè ṣe nídìí, àmọ́ bí kò ṣe pé ó dúró ẹ̀ títí láéláé. Ó dà, ẹ jẹ́ ká máa kíra wa pé a kú ìsinmi ológo tòní, àsìkò oṣù tuntun, Sunday àkọ́kọ́ rẹ̀ nínú oṣù kẹrin ọdún 2022. Olúwa, ògo náà ní fún rẹ. Ó dà, orí ètò Ọwọ́ Agbára láti wọ́n ti ṣe ká ṣe kíni ta wà ní ọ̀lẹ́ tòní gẹ́gẹ́ bí ìṣe wa lọ́sọ̀ọ̀sẹ̀, eléyìí tó ṣe wípé ní ìjọ wa ẹ̀yìn Temple of Fire and Miracle Ministry, ìyẹn Takoti Jésù, tí wọ́n ṣe òǹgbọ̀wọ́ fún ètò yìí tá a pè ní Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ̀yin náà ẹ ti máa rí, ẹ ti máa gbọ́ bó ti ṣe ń lọ. Ẹ̀yìn àfikàlẹ̀ sí nọ́mbà 21-23 ní àdúgbò Ìlúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ ni lábẹ́ ìṣàkóso bàbá wòlíì ẹni tí Olúwa mìíràn tó pè bàbá yìí, èmi àti ẹ̀ máa fi pè wọn, èmi máa fi sọ̀yà, èmi àti máa fi pè bàbá yìí, máa fi yẹn torí pé Olúwa ṣe kíni, Olúwa ń ti bàbá yìí lẹ́yìn ẹ̀ bí akọni ẹlẹ́rù níyìn. Ó dà, àtìlẹ́yìn fún pé àwọn wòlíì ń bẹ lẹ́yìn bàbá tí mò ń sọ yìí, inú bàbá tó lọ́ọ́ fi iṣẹ́ ìtúsílẹ̀ rántí gbogbo àgbálá ayé, ìyẹn Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní bàbá Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín, bàbá tí wà ń kalẹ̀ fún títò ní gẹ́gẹ́ bí ìṣe wọn á tún ṣe bẹ́ẹ̀, á tún gbàdúrà Olúwa níwáyé bàbá wòlíì fún títò ní. Ó dáa, ẹ̀yìn ọ̀rọ̀ tòní ká ṣe kí ni ká mú ṣe ní kánkán torí pé àròjọ mọ́sọ̀ lókun ọjọ́ wa ṣe bẹ́ẹ̀ ó sì ti ń lọ. Gẹ́gẹ́ bá tó kùn ètò yìí, èmi máa pé ẹni lóò mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ẹ má fi wọn wẹ̀rẹ̀ wọn jọra wọn. Ológùdé Michael ló kọ mi tí mo yín pè ní Mike Wonder. Ẹ jẹ́ kí n lọ kìlọ̀hún, bàbá padà dé, bàbá wòlíì á máa pè wọ́n wọlé. Ẹ kú ìsinmi, á padà bọ̀, ó yẹ lókè lọ́hùn.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára, ẹ̀yin ẹ̀mí òkùnkùn, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ó ti ṣe létí òkun pupa, Olúwa o, Gbé mi níjà. Bàbá, bó ti ṣe o, bó ti ṣe létí òkun pupa, Olúwa o, gbé mi níjà. Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, gbogbo agbára láyé àti lọ́run wà ní ìkáwọ́ yín. Àgbẹ̀yìnga fún ọjọ́ tuntun, fún oṣù tuntun, fún Sunday tuntun nínú oṣù kẹrin. Àmàdúpẹ́ Ọlọ́run wa, àmàdúpẹ́ pé màá mú wa lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹ̀mí ọ̀run, ẹ̀gbà ọpẹ́ wa.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, ní ti ọ̀rọ̀ tí ó jáde lẹ́ni, Ẹ̀mí Mímọ́, ó yá, jẹ́ jáde pẹ̀lú iná, jẹ́ jáde pẹ̀lú agbára.
Àmín. Àmín.
Gbogbo ọkàn tí ó gbọ́, gbogbo ojú tí ó máa wò mí, Olúwa bá wọn pàdé.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń wò mí káàkiri gbogbo ilẹ̀ àgbáláyé wípé a kú ìsinmi òní, adẹ̀kú kọ̀kọ̀ ṣiṣẹ́ oṣù kẹrin. Mo gbàdúrà pé lórúkọ Jésù, oṣù kẹrin á tù wá lára lórúkọ Jésù.
Àmín.
Ohun tí Ọlọ́run ní kí n sọ fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ ni, inú ń bí ẹni tó dá ayé àti ọ̀run, inú ń bí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ sà. Bàbá ní kí n sọ fún ọ pé oríṣiríṣi ìtàjẹ̀ sílẹ̀, oríṣiríṣi ogun, oríṣiríṣi wàhálà èyí tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀ àgbáláyé, ó rú Ọlọ́run lójú. Olúwa wá ní kí n pariwo sí gbogbo tí àwọn ènìyàn wípé òun Ọlọ́run ẹ̀san, Ọlọ́run ẹ̀san, ó lóun fẹ́ gbẹ̀san. Hey! Bàbá mi lóun fẹ́ gbẹ̀san lára agbára tó ń dààmú ayé rẹ. Bàbá mi lóun fẹ́ gbẹ̀san lára òkùnkùn tó ń yọ ayé rẹ lẹ́nu. Bàbá mi lóun fẹ́ gbẹ̀san lórí ogun tó mú ọtọ́ ọmọ láti bẹ̀rẹ̀. Obìnrin yẹn wá dúró, lóun ní jẹ́ kó jẹ oúnjẹ ọmọ. Bàbá, màmá tó ń gbọ́ mi, Ọlọ́run ẹ̀san ló rán mi sí ọ. Nítorí náà, lórí ìwàásù tòní, Ọlọ́run ẹ̀san òun la fẹ́ gbé yẹ̀wò, òun ni Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀. Mo gbàdúrà pé gbogbo alágbára tó ń dààmú rẹ, Ọlọ́run ẹ̀san ó dé wọn lálejò lónìí.
Àmín.
Mo ń kà nínú ìwé Psalm 94, ẹjẹ́ wo tí ẹsẹ̀ kìíní kan sí ti dé ẹsẹ̀ kẹta. Yes.
Olúwa.
Olúwa.
Ọlọ́run ẹ̀san.
Ọlọ́run ẹ̀san o.
Ọlọ́run ẹ̀san.
Ọlọ́run ẹ̀san o.
Fi ara rẹ hàn.
Fi ara rẹ hàn.
Gbé ara rẹ sókè.
Gbé ara rẹ sókè.
Ìwọ onídàájọ́ ayé. San ẹ̀san fún àwọn agbéraga.
San ẹ̀san fún àwọn agbéraga ènìyàn.
Olúwa.
Olúwa.
Yóò ti pẹ́ tó.
Yes.
Tí àwọn ènìyàn búburú. Yóò ti pẹ́ tó.
Yóò ti pẹ́ tó.
Tí àwọn ènìyàn búburú yóò fi máa lérí.
Kí ló dé tí àwọn alágbára òkùnkùn ayé yìí, àwọn ẹni bí, àwọn ènìyàn ìkà, àwọn alágbára tí ń daṣẹ́ rú, àwọn alágbára tí ń boyún jẹ́, àwọn alágbára tí ń gboyún mu? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Àsìkò ti tó, wọ́n fẹ́ gba ìdájọ́. Kí ló ń jẹ́? Kí ló ń jẹ́ ẹ̀san? Kí ló ń jẹ́ ẹ̀san? Kí ló fà á kí Ọlọ́run tó lè sọ pé òun Ọlọ́run ẹ̀san? The Lord says, "I am the God of vengeance." He want to visit all the iniquities upon all the committers of evil. Olúwa ló ń fẹ́ bẹ gbogbo àwọn tó ń ṣe ibi wò. Ó ti tó gẹ́ o. Ọlọ́run ti mú sùúrù tó. Ọlọ́run ti rìn rìn, ó ti bẹ ènìyàn tó. Ọlọ́run ti rán àwọn ikọ̀ jáde. Ọlọ́run ti gbé àwọn alóore dìde, ṣùgbọ́n àwọn ènìyàn ò fẹ́ gbọ́. Àwọn ìka ènìyàn ò fẹ́ gbọ́. Àwọn alágbára bí òkùnkùn ayé wọn ò fẹ́ gbọ́. Wọ́n ní kó máa ba iṣẹ́ Ọlọ́run jẹ́. Gbogbo ẹni tó ń da iṣẹ́ rẹ rú, gbogbo ẹni tó ní ayé rẹ òní, ògo rẹ òní bí jáde, Olúwa ló fẹ́ gbẹ̀san rẹ lára wọn lórúkọ Jésù. Ìdájọ́ délé mi. Mo ní ìdájọ́ Ọlọ́run délé mi.
Àmín.
Torí náà, Olúwa ní kí n sọ̀rọ̀ lórí Ọlọ́run ẹ̀san, God of vengeance. Ẹ̀san dé. Kí ló ń jẹ́ ẹ̀san? Ẹ̀san òun ni pé gbogbo agbára tó ń da ìrìn àjò ènìyàn rú, gbogbo òkùnkùn tó ń bá kan jẹ́, gbogbo ọwọ́ tó ń ṣiṣẹ́ ìdààmú, gbogbo ọwọ́ tó ń ba iṣẹ́ jẹ́, tó ń ba ayé ẹni jẹ́, Ọlọ́run ló fẹ́ igi yẹn. Ọlọ́run ló fẹ́ wúlù rẹ̀. Ó fẹ́ mú igi yẹn, ó fẹ́ gé, ó fẹ́ gé. Kí ló fà á? Nítorí pé òun ni Ọlọ́run alágbára, nítorí pé òun ni bàbá tó ju bàbá lọ, nítorí pé òun ló dá ayé àti ọ̀run. Kò lè máa wo iṣẹ́ nìrìnà kí iṣẹ́ ọwọ́ rẹ̀ ó bàjẹ́. Mo gbàdúrà wípé gbogbo ẹni tí ayé ń yọ lẹ́nu, lórúkọ Jésù, Ọlọ́run ẹ̀san ó já ọgbà lẹ́nu.
Àmín.
Mo ní Ọlọ́run ẹ̀san ó já ọgbà lẹ́nu.
Àmín.
Oníṣẹ́ ò lè máa wo iṣẹ́ rẹ̀ nínú kí iṣẹ́ ó bàjẹ́. Ó fẹ́ gbé ọ níjàmá, màmá o, nínú oṣù kẹrin. Bàbá tó ń gbọ́ mi, Ọlọ́run ẹ̀san ló fẹ́ jà fún ẹ, ó lóun fẹ́ gbé ọ níjà. Eléyìí tí ọ̀tá ń ṣe yìí, ó tó bẹ́. Ìrìn àjò tó ń rìn lórí ògbó rẹ̀, ó tó bẹ́. Wo arábìnrin tí mo sọ, Èyí tí wọ́n wọ nínú ìpàdé ọwọ́ agbára rẹ̀, oyún tó ti oyún odidi oṣù ọdún 12, àwọn arábí dẹ̀ gbé oyún yẹn, wọ́n dẹ̀ bẹ̀ sí ní lára. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ẹ̀san dé, idà bá ẹni tó ń dẹyẹ, Ọlọ́run àrẹ́sì ẹ̀, Ọlọ́run dìde ogun sí gbogbo ẹni tó ní ọ lára. Lórúkọ Jésù, Ọlọ́run á ní wọn lára.
Àmín.
Ẹrú arábìnrin tó wà nínú prógrámù yẹn, odidi òkété life rabbit òun ni wọ́n gbé sínú àgọ́ ara rẹ̀. Ah, màmá, ó yà ẹ́ lẹ́nu. Òkété ni ayé gbé sí ara rẹ̀, ó dẹ̀ bẹ̀ sí ń dààmú ẹ̀ káàkiri gbogbo àgbáyé, gbogbo ibi ló lọ. Ó ti lọ gbogbo deliverance, ó ti lọ káàkiri gbogbo churches, ṣùgbọ́n agbára ẹ̀ sì wà níbẹ̀. Nígbà tó dé ìpàdé ọwọ́ agbára rẹ̀, iná Ọlọ́run bọ́ọ̀lù, òkété jáde láàyè, òkété bọ́ sílẹ̀ láàyè. Gbogbo ìjọ, ó yá, ẹnu ẹ̀ pa, àsìpa, torí pé àsìkò tó kí Ọlọ́run ẹ̀san kó dìde ogun sí. Ó dẹ̀ dìde ogun sí, ó dẹ̀ pa. Gbọ́ mi, ìmọ̀ nǹkan tí wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, kí láyé ti fi ayé rẹ̀ ṣe pàṣípààrọ̀. Wọ́n ti bà iṣẹ́ jẹ́, wọ́n ti bà ayé jẹ́, ìgbéyàwó yẹn wọ́n ti dàrú, wọn ò jẹ́ kí ọkàn ó balẹ̀ lórí àwọn ọmọ ológo tó tọ́. Àsìkò tó tó fẹ́ jèrè wọn, wọ́n wá ní wọ́n fẹ́ dìde sí wọn. Mo súre fún ọ lẹ́ni, gbogbo ẹni tó ń ṣàmì, gbogbo ẹni tó ń wò mí tó ń ṣàmì, lórúkọ Jésù, Ọlọ́run ẹ̀san ó jà fún ọ lẹ́ni.
Àmín.
Mo ní Ọlọ́run ẹ̀san ó gbè ọ́ níjà lẹ́ni.
Àmín.
Ẹjá wo tí Bíbélì sọ, ẹjá súnmọ́ Bíbélì nínú ìwé Hébérù orí 10, Hebrew chapter 10, ẹjá wo verse 30. Ó sọ̀rọ̀ ńlá níbẹ̀. Yes, Hebrew chapter 10 verse 30. Yes.
Nítorí àwa mọ ẹni tí ó wí pé.
Àwa mọ Ọlọ́run tó wí pé, yes.
Ẹ̀san ni ti èmi.
Ẹ̀san ní tèmi Ọlọ́run.
Olúwa wí pé.
Olúwa sì wá wí pé.
Èmi ó gbẹ̀san.
Ee, àsìkò tó, bàbá mi lóun fẹ́ gbẹ̀san. Màmá, wò mí, mo fẹ́ kó fi gbogbo ara rẹ̀ wò mí. Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé òun fẹ́ jà fún ẹ. Iná fẹ́ ràn, àrá fẹ́ sán, Ọlọ́run ọ̀run fẹ́ jà, ó lóun fẹ́ gbẹ̀san. Ọlọ́run fẹ́ gbẹ̀san lọ́dọ̀ àwọn tó ń dààmú ayé ẹ, àwọn tí òjò orílẹ̀ ọkọ̀ gbé. Bàbá mi lóun fẹ́, ó lóun fẹ́ gbẹ̀san, ó lóun fẹ́ fi ọ́ ṣe òòlù tí ń fọ́ ilé wọn tútù. Aha, yes.
Èmi ó gbẹ̀san.
Èmi ó gbẹ̀san.
Àti pẹ̀lú Olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀.
Olúwa náà fẹ́ ṣe ìdájọ́ fún àwọn ẹni bí. Hey, tí Ọlọ́run kó tó lè sọ̀rọ̀, Ọlọ́run máa ní sùúrù. Bíbélì sọ pé ó lọ́ra láti bínú, ó kún fún àánú gidigidi. Bàbá mi tètè bínú, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá jáde pẹ̀lú ọwọ́ tó lé, bàbá fẹ́ gbé ọ níjà. Ọlọ́run ẹ̀san dé. Gbọ́, gbogbo ẹni tí ayé ń dà láàmú, Ọlọ́run ló fẹ́ gbẹ̀san rẹ̀. Ó fẹ́ gbà ọ́ nínú ìgbèkùn àwọn ayé, ó fẹ́ tú ọ sílẹ̀, ó fẹ́ tú iṣẹ́ rẹ̀ sílẹ̀, ó fẹ́ sọ ọ́ dòmìnira, ó fẹ́ gba ọmọ ẹ̀ fún ẹ. Gbogbo marriages tó ti bàjẹ́, ah, Ọlọ́run ó gbójú wọlé, ó wo ohun tí àwọn ẹ̀dá àlàyé ń ṣe. Mo ka pépà, vicious killings, gbogbo kíni ti pọ̀ jù. Nígbà tó dẹ̀ pátán, ó ta orí ẹ̀ ní ₦20,000. Ah, ènìyàn, ǹjẹ́ òun la fẹ́ ṣe léyìí dà? Inú wa bí Ọlọ́run lórí gbogbo ogun wọ̀nyí, ó lóun fẹ́ gbẹ̀san. Yes, ó fẹ́ gbẹ̀san.
Nítorí àwa mọ ẹni tí ó wí pé.
Yes.
Èmi tèmi ní ẹ̀san.
Tèmi ní ẹ̀san.
Olúwa wí pé.
Olúwa Ọlọ́run wí pé.
Èmi ó gbẹ̀san.
Bàbá mi lóun fẹ́ gbẹ̀san o.
Àti pẹ̀lú Olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀.
Hey, yes.
Ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè.
Tẹ́nìyàn bá lọ ṣubú sọ́wọ́ Ọlọ́run alààyè, ó mà lè. Tó bá ṣubú sọ́wọ́ ọba, ọba lè dáríjì ọ́. Tó bá ṣubú sọ́wọ́ àwọn agbófinró, wọ́n lè dáríjì ọ́. Ṣùgbọ́n sọ́wọ́ Ọlọ́run, ìdààmú dé, wàhálà dé. Lórúkọ Jésù, Olúwa já ọgbà.
Àmín.
Ee, mo lóluwa já ọgbà.
Àmín.
Báwo lọ̀rọ̀ ẹ ṣe wá kàn mí gangan? Àwọn mi níṣẹ́ ní sáà. Ọlọ́run fún mi ní mandate láti jà fún àwọn òtòṣì nínú ẹ̀mí, àwọn aninilára, àwọn ènìyàn tí ayé ń pọ́n lójú. Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé ó fẹ́ gbà ọ́ jáde, ó fẹ́ jà fún ọ lórúkọ Jésù. Lónìí, bó ṣe ń rí mi tó ń ṣàmì yẹn, Ọlọ́run á jà fún ọ.
Àmín.
Hey, bàbá mi, mo lọ jà fún ọ.
Àmín.
Nínú ìwé Matthew orí 11, Matthew 11, ẹja wo tí verse 28 tó sọ níbẹ̀. Matthew 11:28, yes.
Ẹ wá sọ́dọ̀ mi.
Olúwa ní kó wá o, àsìkò tó. Yes.
Gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí.
Ee, tí a di ẹrù wúwo lé lórí.
Èmi ò fún yín ní ìsinmi.
Bàbá mi lòun á fún ọ ní ìsinmi, á fún ọ ní ìsinmi.
Ẹ gbá àjàgà mi sí ọrùn.
Yes.
Ẹ gbá àjàgà mi sí ọrùn.
Ẹ gba àjàgà mi sí ọrùn.
Kí ẹ sì máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. Nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn lé èmi.
Ee, Ọlọ́run onítútù onírẹ̀lẹ̀ ọkàn. Yes.
Ẹ̀yin ò sì rí ìsinmi fún ọkàn yín.
Praise the Lord.
Hallelujah.
Praise the mighty Jesus.
Hallelujah.
Àwọn tó ń jẹ ènìyàn, àwọn tó ń jẹ ọ níyà, àwọn tó ń pọ́n ọ lójú, Àwọn tó wípé nígbà wo ni ó bọ́ lọ́wọ́ wa, àwọn tó sì jẹ́ pé òní àti ẹ̀mí jẹ́ pé bọ́, wọ́n ti wọ́ okùn, wọ́n ti lé, wọ́n ti fa okùn lé, wọ́n ń sọ pé wọn ó ku ẹni tí ó tú ọ sílẹ̀. Bàbá ní kí n sọ fún ọ pé ìwọ fi wọ́n lẹ̀, ìdájọ́ wọn dé. Ọlọ́run ti bínú. Bàbá mi sọ̀rọ̀ látòrí ìtẹ́ ẹ̀mí mímọ́ Ọlọ́run Ísírẹ́lì, abiyamọ tí ń gbé lọ, abiyamọ tí ń gbé ọmọ rẹ̀ níjà, ó dé o, olóòfẹ́ gbẹ̀san fún mi. Ìmọ̀ bí mi ìmọ̀ bọ́n ṣe rìnrìn àjò lórí ìrìn àjò ayé rẹ tó àsìkò ti tó. Ọlọ́run ló fẹ́ dìde, òun ló fẹ́ já ọgbà lórúkọ Jésù. Ọlọ́run á jà fún ọ.
Àmín.
Àwọn tó ń ṣàmìlà, mo ní Ọlọ́run á jà fún ọ.
Àmín.
Màmá o, iṣẹ́ tán dàrú yẹn ó ti tó bẹ́ẹ̀ o. Ìgbé ayé rẹ tó ń fi ṣe ẹ tó fi tí wọ́n sọmọ sọ́ọ̀tì lórí ẹ, ògo tó yẹ kó máa lọ òkè ṣe náà bẹ̀rẹ̀ sí ń da padà sílẹ̀. Ọlọ́run ló fẹ́ jà fún ẹ, Ọlọ́run ló fẹ́ gbé ọ níjà. Ìṣó ìṣetán ṣó ti fa yẹ fún Jésù? Tó o bá ní Jésù, báwo lọ́lọ́run ṣe fẹ́ jà fún ẹ? Ìgbẹ̀san yẹn ọwọ́ Ọlọ́run ni. Onítèmi ni ẹ̀san. Lórúkọ Jésù, Olúwa jà fún ọ lónìí.
Àmín.
Mo ní Olúwa jà fún ọ lónìí.
Àmín.
Ká tó parí, mo fẹ́ kó kọjá lọ, ajá kọjá lọ sókè lọ́hùn, ẹja lọ wo iṣẹ́ tí iṣẹ́ ìránṣẹ́ ọwọ́ agbára rẹ̀ tọ̀sẹ̀ tó kọjá. Ẹ dúró, Jésù á di èyí mú lórúkọ Jésù.
Àmín.
Sọ pé ní orúkọ Bàbá àti ti Ọmọ. Ẹ̀rù bàbá ti sọ bẹ́ẹ̀, sọ pé àti ti Ẹ̀mí Mímọ́. Mo ní kò ṣe é gbà láti òní. Màmá náwó sókè, sọ pé mo ní kò ṣe é jẹ láti òní. Ogun ilé àná mi, ogun ilé bàbá mi, látòní lọ, ẹ di ìtẹ̀mọ́lẹ̀. Jésù rẹ̀ sókè, máa tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ogun àìsàn. Mo tẹ̀yìn mọ́lẹ̀ lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Má ṣe é o. Jésù rẹ̀ sókè, gbèsè rẹ̀ sókè, ogun ilé ọkọ mi. Gbèsè rẹ̀ sókè kó tẹ̀ wọ́n mọ́lẹ̀. Olúwa, ogun ilé bàbá mi. Gbogbo ogun àìsàn lórí ọmọ mi. Mo tẹ̀ wọ́n mọ́lẹ̀ lórúkọ Jésù. Ọ̀pá ṣé wàá lè gbẹ́ yẹn sókè kó ṣàmìlà orúkọ Jésù? Mo fẹ́ ìyẹn túmọ̀ sí pé ìbẹ̀rẹ̀ ọ̀tún ìṣe. Tí wọ́n bá ní wọn ní lọ́wọ́ yọ nínú ìran wọn, sọ pé kì í ṣe èmi. Wọ́n bá ní níbi tó ti ní ìyàwó yẹn pé ilé ogun ni, sọ pé kì í ṣe tèmi. Lọ sókè, sọ pé fáyà. Má jẹ́ kí lè lọ sún ẹ o. Má jẹ́ kó sún ẹ, kankan lè bínú jáde láì bọ́ ara ẹ báyìí. Ẹ̀mí Mímọ́ ti dé o. Gbé sókè. Àìsàn kan lè bínú jáde o. Mi ìmọ̀ pàtó ti wà bẹ́ẹ̀ lọ́jọ́ tó ti bẹ́ẹ̀. Ìwọ ni kò múra báyìí o. Wọ́n lọ. Bàbá rẹ ti dé, ó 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 ti dé. Iná, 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 iná. Yes. Owó fẹ́ dé. Àwọn tó nílò owó náà sókè. Mo pariwo owó ńlá. Ìyàwó owó ńlá. Miracle of naira notes. Miracle of dollars. Miracle of upon miracle. Miracle of breakthrough. Oh, yeah, receive it now. Bàbá mi ní mímọ́ owó ìṣọ̀dá rẹ̀. Nínú agbára rẹ̀, nínú iṣẹ́ rẹ̀ tó pa ìṣiṣẹ́ rẹ̀. Ògo rẹ̀ dé. Ó ti ń bẹ̀ o. Jésù Olúwa wa. Ẹjọ́ máa bá ẹ̀kú mẹ́ta sọ pé nǹkan dé. Ẹjọ́ ìṣẹ́jú tó kù ló fẹ́ kó múra o. Sọ pé ẹnìkan gbọ́dọ̀ fi ayé lẹ̀ lórí ọ̀rọ̀ mi. Màmá, mo rò pé wọ́n ṣeré ni. Sọ pé ẹnìkan gbọ́dọ̀ fi ayé lẹ̀ lórí iṣẹ́ mi. Sọ pé lórí ẹ̀rọ wọn bí mi, sọ pé ẹnìkan gbọ́dọ̀ fi ayé lẹ̀. Náà sókè, sọ pé láti òní lọ, Olúwa jẹ́ kẹ́nìkan fi ayé lẹ̀. Nínú àwọn tó ń dà mí láàmú, nínú àwọn tó ń lu ọmọ mi lẹ́nu, sọ pé mo pa á láṣẹ. Mo bá lè pariwo sàré street yẹn méje lọ lọ́yọ̀.
Àlejò ẹyẹ àjẹ́ dé, ó mà pa wọn, ó mà pa ẹyẹ, ó mà gbẹyẹ wá bí a mà fẹ́ yẹ ṣẹ̀sí láàrin ìjọ. Bí ọwọ́ yẹn sókè, sọ pé gbogbo ohun tó lè dìbò lùdànù mi, ogun tí a lè rán níṣẹ́ sí ògo mi, sọ pé sàrẹ́ ṣe lẹ́ẹ̀mẹ́jẹ. Kí ló fẹ́ kọ́ lọ́run ó ṣe? Nà sókè ẹ̀kan tó kù lóluwà ní nǹkan báyìí mo fẹ́ kó ṣe kó tó di jọ Sunday. Nà sókè kó tó di Sunday. Dábàá àwọn tó ṣàbí òtí dé ó ní alágbára tó lò ní tí láti ní dábàá. Alágbára tó ní kó máa rìn kó máa fò ìṣó lórúkọ Jésù yìí dábàá. Gbogbo ìdààmú, gbogbo ètí ọ̀tá, gbogbo agbára òkùnkùn, iná Ọlọ́run jó wa. Mo yẹ orí rẹ sinimá, mo yẹ ojú rẹ sinimá, mo yẹ ẹ̀yà rẹ sinimá, ẹ̀jẹ̀ Jésù tó lọ sílẹ̀. Láé àti láéláé. Padà sí àyè rẹ, kó jókòó. Má tí jẹ́ o. Ẹlòmíì ti lè lọ́ máa kó bẹ́ẹ̀ náà, má tí jẹ́. Ṣiṣẹ́ ìdámọ́lẹ̀ tó ṣiṣẹ́ ìrẹ̀sílẹ̀ tó ṣiṣẹ́ ewu, Olúwa fàánú gbé kúrò. Ṣé wàá lè gbàgbé sọ pé Olúwa fàánú gbé kúrò? Ó sọ̀rọ̀ dáadáa. Sọ pé Olúwa fàánú gbé kúrò. Jésù Kristi Olúwa wa. Mélòó ló ọwọ́ Ọlọ́run lẹ́ni tó bá rí ọwọ́ Ọlọ́run ní ọkọ rẹ̀ tó Olúwa ò ṣe o? Ó sọ̀rọ̀ dáadáa.
Ah, ẹ̀yin aráalé, mo lérò pé ọ̀rọ̀ tòun tó ṣe bẹ́ẹ̀ ó ti bùkún fún ayé wa gẹ́gẹ́ bí ṣe bàbá wòlíì. Ẹ̀yin náà ẹ ti rí i pé kì í ṣe nǹkan kékeré láti jẹ́ wòlíì. Bẹ́ẹ̀ ni, nǹkan ńlá ni. Ah, bàbá, mo kí yín, bàbá kò ní sún yín, kò sì ní rẹ̀ yín, bàbá.
Ẹ ṣé, olótú.
Bàbá, mo rí i pé ọ̀rọ̀ ẹ̀san yìí, bàbá, ó ká yín lára pọ̀ dáadáa, torí ó fi hàn nínú ìṣe yín, bàbá, pé ó lágbára pọ̀ lára yín, bàbá. Sáà bí n bá ní kí n bí yín, bàbá wòlíì, ẹ̀yin bí Olúwa bá dìde láti gbẹ̀san wa lára ọ̀tá wa, bó láti mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ ṣe sà?
Ah, olótú.
Bàbá.
Ara ń kan mí nínú ẹ̀mí. Ara mi ń gbóná nínú ẹ̀mí.
Èyí náà ti rí, bàbá wòlíì.
Nígbà tí Olúwa fi gbogbo ohun tí àwọn èèyàn ń ṣe lábẹ́ ọ̀run hàn mí, ẹ̀rù Ọlọ́run bà mí. Àwọn ènìyàn burú. Bíbélì sọ pé nígbà tí Ọlọ́run dá ènìyàn tó ń bojú wọlẹ̀, inú Ọlọ́run bàjẹ́ pé òun dá ènìyàn. Tó náà Ọlọ́run ti sọ pé àsìkò tó fún ẹ̀san, Ọlọ́run á gbẹ̀san. Nígbà tí Ọlọ́run bá sọ pé òun fẹ́ gbẹ̀san, kí la wà, kí la fẹ́ ṣe? Tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lóòótọ́, àsìkò ẹ̀san ti tó. Ó ti tó.
Bàbá wòlíì, bí bá ní kí n gbìyànjú sà, kí wọ́n ní ohun tẹ̀rù lébi tẹ́ fi sọ pé tó ní o ẹ̀san láfi gbọ́ gbogbo ọmọ Nàìjíríà?
Ohun tí mo rò kọ́, ohun tí mo gbọ́ ni.
Kábíyèsí.
Àfihàn mi ni wípé Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Wàá bẹ̀rẹ̀ sí ń gbọ́ láti èrí lọ lórí gbogbo dailies, gbogbo àwọn tó ń ṣekú pani, gbogbo àwọn tí ń ta ìgbẹ́ sílẹ̀, gbogbo àwọn tí ń ba yálà jẹ́, ìdájọ́ ti dé, ẹ̀san dé, ẹ̀san dé.
Ó dáa, kò jẹ́ mọ́ ti lóhùn ó jẹ́. Ẹ̀yin náà fẹ́ kí bàbá wòlíì lẹ́yìn tó tò ní nọ́mbà wọn jẹ́ fìtà fún wa. Ẹ rí i pé ẹni tó lúwa pè tó yàn tó ṣe lógo náà ni bàbá yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti rí. Ó dà, nọ́mbà náà rèé, ẹ̀kọ́ rẹ̀ kéṣe kí ni kẹ́ fi pamọ́: 08034738793, 08034738793 ní nọ́mbà bàbá wòlíì. Lẹ́yìn tó ẹ láǹfààní àti bá bàbá wòlíì sọ̀rọ̀, bàbá ti yọ̀ǹda wọn tán. Ó dà, bàbá wòlíì, ẹ̀yin bàbá, nípa ọ̀rọ̀ ọrẹ májẹ̀mú tá à ń bá bọ̀, bàbá, mo rí i pé àwọn ìgbésẹ̀ wọlé tó rí tẹ́ fẹ́ fi bá wa sọ lórí ọrẹ májẹ̀mú?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ọlọ́run ti ń ṣiṣẹ́ yẹn, gbogbo àwọn èèyàn ti ń dá sí i.
Kábíyèsí.
Ẹ má jẹ́ kí program yẹn kú. Tí wọn náà bá lè fi kékeré nínú tó ní kó fi ránṣẹ́ lọ́wọ́. Ohun tí mo fẹ́ kó o ṣe, tẹlifóònù nọ́mbà rẹ kó ránṣẹ́, kó ti àtẹ̀jíṣẹ́ yẹn, kó sọ̀rọ̀ pé èmi ní orúkọ mi báyìí, mo ṣe lé fún Ọlọ́run. Àá wá fi ẹ́ sínú àwọn prayer line wa, àá fi orúkọ rẹ síbẹ̀, ìrìn àjò rẹ, iṣẹ́ rẹ, àá fi sínú prayer line wa.
Àwa bẹ̀rẹ̀ àdúrà. Èmi personally, I want to join hand with your family.
Ó parí.
Ọlọ́run á dẹ̀ ṣiṣẹ́ agbára nínú ayé wa.
Bí n bá ní kí n gbé yín, bàbá wòlíì, kí wọ́n ní èrè tí ń bẹ fún ẹni tí máa ń ṣe fún Ọlọ́run sà?
Gbogbo ẹni tó bá ń ṣe fún Ọlọ́run á jẹ́ ìrìn àjò ìbùkún Ọlọ́run, á jẹ́ ìpín ẹ̀, á rí ìtẹ̀síwájú, á rí ìgbéga, á rí ìbùkún lọ́pọ̀lọpọ̀, á tún jogún ìjọba ọ̀run.
Ó parí, ó parí. Ó dà ọ̀lẹ́ ti gbọ́ yìí, ẹ̀yìn ìbùkún ń bẹ nínú ṣíṣe fún Ọlọ́run Lẹ́dùnmarè. Ìwọ náà ṣe kí ni? Dá sí iṣẹ́ Olúwa kó ba lè rí ìbùkún tiẹ̀ náà gbà. Nọ́mbà náà ẹ ti máa wò lójú àmóhùnmáwòrán yìí, ẹ wọ́n náà pọ̀ bá wòlíì, ẹ pè wọ́n, wọ́n ti fẹ́ kó lọ kó ṣe inú ayé tiẹ̀ náà, báwọn sọ̀rọ̀, ẹ ó sì rí i pé rere ni ọ̀rọ̀ rẹ máa já sí níkẹyìn. Tó bàbá, kó tó di pé àwọn ọ̀yọ̀dá yín di ọjọ́ 8, bàbá wòlíì, ìpàdé àdúrà ọwọ́ agbára rẹ̀ tí ń bọ̀ lọ́nà yìí, mọ̀ pé gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná bàbá, gbẹ̀gẹ̀dẹ̀ ó sì gbọmọ pọ̀n gẹ́gẹ́ bí mo ti jẹ́rìí yín bàbá. Ó dà bàbá, ẹ̀yìn ẹ̀ ká ṣe àsìkò lójú egun ọ̀sẹ̀ tí afọlọ́wọ̀ yìí, bàbá, bò láti rìn?
Ohun tí Ọlọ́run fẹ́ ṣe, Ọlọ́run ní kí n sọ fún gbogbo ẹ̀dá alààyè wípé òun fẹ́ gbẹ̀san lára ẹ̀ ní gbogbo oṣù kẹrin. Ọ̀rọ̀ tí a gbé kalẹ̀ lẹ́ni, òun lọ́lọ́run fẹ́ fi ṣiṣẹ́.
Ẹ̀san bàbá.
Ẹ̀san ni o, ẹ̀san dé, ẹ̀san dé. Gbogbo ẹni tó lò ní lóyún ọmọ, gbogbo ẹni tó ń ba ìgbéyàwó yẹn jẹ́, Ọlọ́run fẹ́ gbẹ̀san lára wọn. Tó náà ìtúsílẹ̀ lórí ogun ẹ̀san ni. Gbogbo nǹkan tí ayé ti ṣe, gbogbo stroke ni, gbogbo àìsàn, gbogbo ọwọ́ burúkú wọn yẹn, Ọlọ́run fẹ́ gbẹ̀san lára wọn. Ìtúsílẹ̀ rẹ̀ dẹ̀ dájú.
Ó parí bàbá, ó dájú pé ní àwọn tí ń Àwọn tí ń ṣe búburú báyìí, jìnnìjìnnì tí wọ́n bá wọn.
Ìtúsílẹ̀ dájú. Bẹ́ẹ̀ ni o, Iná dé ọmọ rárá.
Wàhálà ń bọ̀. Ó dà, 08034738793 ní nọ́mbà bàbá wòlíì dáfì bọ́n sọ lẹ́yìn tí bí má ti yọ̀ǹda bàbá wòlíì tán fún ti tòní. Ìwọ náà nípa ti ọ̀rọ̀ ọ̀rẹ́ májẹ̀mú ẹ̀ tí a fi tà fún wa, ẹ̀ má jà gbàgbé. Ìwọ náà ṣe kí ni? Ṣe fọlọ́run kó ba lè rí ìbùkún tiẹ̀ náà gbà. Ó dà, ọjọ́ Wednesday tí ń bọ̀ lọ́nà yìí, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná o, ọ̀rọ̀ ẹ̀san yóò lágbára pọ̀ dáadáa. Ẹ̀yìn inú ìpàdé àdúrà yìí, ọgbọ̀n ẹ̀rí ní máa ń ṣẹlẹ̀ ní gbogbo ọjọ́ Wednesday tí máa tó ṣe pé ní máa ń kọjá òye mi gan lọ, àmọ́ àlùfáà fọlọ́n torí pé Olúwa ń bẹ lórí ìtẹ́ rẹ̀. Ó dà, ẹ̀yìn ọjọ́ Wednesday tí ń bọ̀ yìí, nínú ìpàdé àdúrà ọwọ́ agbára rẹ̀, ẹ jẹ́ á pàdé láago 9 sí aago 12 lọ́sàn-án. Bẹ́ẹ̀ ni, kò sí African time. Bẹ́ẹ̀ ni, aago 9 títí di aago 12 nínú ìjọ Temple of Fire and Miracle Ministry tó wà ní nọ́mbà 21-23 ládùúgbò Ìlúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà, nínú ìjọ Takò ti Jésù. Ìwọ náà sára wa ò ṣe kí ni kó wá wò ó bó ti ń ṣẹlẹ̀ ẹ́ sí, kí wọ́n á ṣeré òótọ́ mọ̀ ni. Ó dáa bàbá wòlíì, kó tó di pé ìmọ̀ àyọ̀dá yín di ìjọ 8, bàbá ní gbólóhùn kan, àwọn tí ń bẹ nínú àìlera ara, bóyá wọn ò nílè lórí ọ̀fẹ́ àti wá, bàbá, kí ni ìmọ̀ràn yín tẹ́ ẹ ní fún wọn?
Ìmọ̀ràn mi fún àwọn tí ó tó wà ní àìlera ara tí wọ́n nílè wá, ìgbàgbọ́ ni, ìgbàgbọ́. Program yìí, mo mi ìfẹ́ kó máa miss ẹ̀ ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ ní aago ní dédé aago 6. Ẹ jáde ìjọ pàdé ní ẹ̀gbẹ́ tẹlifíṣàn rẹ, ẹ o lè gbọ́wọ́lé, kò sí ní tó lè ṣe. Ọlọ́run á connect ẹ, ìyanu ìtúsílẹ̀ á jẹ́ tiẹ̀ lórúkọ Jésù.
Àmín. Ah, bàbá, ọjọ́ wa ti ṣe bí ọ̀tí ńlá mọ́ òní kájọ ní pẹ́lẹ́, àmọ́ òfà fún báyìí iná ni ọ̀jẹ̀. Bàbá, ẹ jẹ́ kí n mọ ìyọ̀ǹda yín, bàbá, ìgbàdúrà fún wa.
Ọlọ́run ẹ̀san o, Ọlọ́run ẹ̀san o, Ọlọ́run ẹ̀san o, iṣẹ́ kan yóò bàbá, ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Kábíyèsí.
Gbogbo ibi tí ayé ti dá wọn dúró, lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ̀san Ọlọ́run ó yá dìde sí wọn, ó yá tú wọn sílẹ̀, máa tú wọn sílẹ̀ o, máa tú wọn sílẹ̀ o. Gbogbo àwọn àgàn àgbáyé, Olúwa tú wọn sílẹ̀. Ẹ̀san Ọlọ́run o, mo béèrè fún Ọlọ́run ẹ̀san, ó yá kó ràn wọ́n lọ́wọ́, kó tú wọn sílẹ̀, kó jà fún yín, ojú kó ti Sàtánì, ojú ó ti ọ̀tá rẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín Tó ẹ ṣeun bàbá.
lórúkọ Jésù.
08034738793, ẹ máa ti yọ̀ǹda bàbá, ẹ máa pè wọ́n báyìí báyìí tó ra ti yọ̀ǹda wọn tó. Ibi ni a ti máa fò níṣẹ́ lọ, a pàdé níjọ́ 8 gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí. Èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹ má fi wọn wéra wọn torí wọn ò jọra wọn. Ológundé Michael ló kọ mẹtí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ kú sinmi òní, àsìkò oṣù tuntun, a pàdé níjọ́ 8. Ó dàbọ̀, ire o.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.